Yá, mo kí gbogbo wa níbi tí a bá ti ń wo ìkànnì Kasmon Media TV, both on YouTube and Facebook. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa. Kẹ́ dẹ̀ follow wa ní Facebook náà. Mo kí gbogbo wa pé Ramadan Kareem. Bí a ṣe ń gba àwẹ̀ yìí, àtàwa tí a ti bẹ̀rẹ̀, àwa tí a ti bẹ̀rẹ̀. I think we all started this already and we are all starting it on March 1st of March 2025. Yà, fídíò yìí ni mo fẹ́ jẹ́ kí ẹ wò kí n tó ṣe analysis kékeré lórí ẹ̀. Fídíò Mandy Kiss, ó send message sí àwọn fans ẹ̀, sí àwọn fans ẹ̀. Jẹ́ kí a yà gbọ́.
Good afternoon, guys. Ẹ kú ìpalẹ̀mọ́ àwẹ̀, Ọlọ́run á gbàdúrà yín. The reason why I'm making this video is that mo fẹ́ wọ́n ọ̀nà yín. Gbogbo ẹ̀yin Muslim tẹ fẹ́ gbàwẹ̀ yẹn, ẹ jẹ́ kó rí yín pé gan. Ẹ kádùrá ẹ lè gbà. You can't stop me from posting myself. O lè stop mi láti máa post ọ̀nà mi, láti máa post èyí. Tó bá mọ̀ pé òun gbàwẹ̀, padà ẹ̀ má wá sí online. Gbogbo tẹ máa wá sí comment section ẹ̀ ẹ̀yin fẹ́ Ramadan, you are posting this, ẹ̀yà tó ìwọ ló ń gbàwẹ̀ ni ò gbàwẹ̀. Tó bá ti mọ̀ pé òun gbàwẹ̀, má wá sórí social media. Èmi ò mọ̀ pa ẹlòmíì ò wá. For me, I will post myself. Mo máa sọ ìsọkúsọ, mo máa ṣíra mi lẹ̀. Tára ẹ̀ ò bá gbà, block or unfollow. You can't tell me what to do. You can't tell me how to live my life. You can't tell me what to post on my page. Wọ́n ló ń gbàwẹ̀ bí báyìí gbàwẹ̀.
Yà, mi ì fẹ́ jẹ́ kí ó play tán, ó sọ àwọn sọkúsọ kan náà ní end ẹ̀, but èèyàn lè gbọ́ nígbà tó yẹn pé láti fi make a correction, láti fi pè àwọn èèyàn sí àkíyèsí ni. So téèyàn bá gbọ́, kò mean anything, torí Ọlọ́run bá níyàn tí yẹn fi play. Yà, tá a bá gbọ́ program yìí, tá a bá gbọ́ short video Mandy Kiss yìí dáadáa, àkọ́kọ́ ni pé ohun tó dájú ni pé mùsùlùmí ni Mandy Kiss máa jẹ́. Mùsùlùmí ni ó jẹ́. Kódà ó súnmọ́ tó bá ń gbé iná ẹ̀ jáde, ó súnmọ́ kóun náà ti ṣe wàlímọ̀ yìí, àwọn èèyàn bí Azeez Naira Marley. Bọ́ ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Tẹ́ bá gbọ́rọ̀ tí Mandy Kiss sọ, ẹ̀yin fans ẹ̀, because I'm not one of our fans, wọ́n ṣe fans ẹ̀. So mo fẹ́ lè sọ pé lẹ́yìn fídíò tí mo rí, mo ti àkọsí fídíò Mandy Kiss, mo ti rí fídíò Mandy Kiss láì tó 2 years. Wọ́n bí lẹ́lẹ̀ sílẹ̀ ilẹ̀ wa pé mo ti rí fídíò báyìí ẹ̀tọ́. So àwọn tó jẹ́ fans tèmi ni wọ́n post ẹ̀ ni mo sì rí ní ọ̀dọ̀ wọn. Gbọ́n pé màá rí fídíò ẹ̀ gan, á ó ti lé lọ́dún 2. Òun náà fẹ́ trend padà ní ẹ̀ pé kò sọ́jà mọ́ ní orí igbá, which is normal. But nǹkan tí mo fẹ́ sọ fún wa, fẹ́yìn fans ẹ̀, tó ẹ̀yìn fans ẹ̀ ló ń bá wí, kò ń ṣàwà àwọn òun òkú wò láti ilẹ̀ à ń gbọ́ tábà follow èèyàn, à ń follow ẹni tí ò bá ti ní lè láì wá wá òṣèlú, ẹni tí ò láǹfààní tó fẹ́ ṣe fún wa, tí kò sáfàní Ọlọ́run bẹ̀, kò sáfàní ànẹ́bí bẹ̀, kò tó wá sáfàní owó ń bẹ̀, tó wá jẹ́ pé àǹfààní tó wà ń bẹ̀, àǹfààní kan tí ó dọ̀tí wa nílà káyè ni, tó sẹ́ kọ̀ọ̀kan tá a fẹ́ kọ́ ń bẹ̀. So we don't follow such people like that, we don't do that. But ẹ̀yin fans ẹ̀, ẹ̀yin gangan ló ń bá wí. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ṣàlẹ̀ lọ, ẹ̀yin lẹ̀ ń follow ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ẹ̀ ń follow ẹ̀, ẹ̀yin tẹ́ bá gbé ọ̀rọ̀ yìí sí làákàyè, ẹ̀ unfollow ẹ̀, because wọ́n ní èèyàn láṣọ èèyàn. So bóyá tó bá ní mùsùlùmí bóyá bí 5 million, ẹ̀yin bí 3 million, ẹ̀ unfollow ẹ̀, ẹ jẹ́ kó mọ yàtọ̀. Ẹ wo nǹkan tí àwọn ọmọ Ìbàdàn ṣe fún Portable náà. Ẹ wo nǹkan tí àwọn ọmọ Ìbàdàn ṣe fún Portable. Wọ́n jẹ́ kí Portable mọ̀ pé ah ah, Ìbàdàn is largest city in Africa, or one of largest city in Africa, Ìbàdàn. But in Nigeria, no doubt, Ìbàdàn number one. Tó túmọ̀ sí pé bí Ìbàdàn ti wá tóbi ẹ̀, kò sí pé Ìbàdàn tóbi lásán o. Tá a bá ń ka ní wọ́n bá ń sọ ní population náà, Ìbàdàn, tá a bá yọ Èkó kúrò nínú ìlú tó ní population láfíríkà náà ní Ìbàdàn wà ní state. Ẹgẹ́tì ọ̀tọ̀ ní kí landmass tóbi, ọ̀tọ̀ ní kí ilẹ̀ yẹn kóyàn sínú. Ìbàdàn tóbi, ó tún kóyàn sínú. Yà, Ìbàdàn tóbi, ó tún kóyàn sí inú. So ẹ wo ìgbà tí Portable náà fẹnu já wáyà tó ní kò sí POP ń Ìbàdàn. Ah, kò sí POP ń Ìbàdàn kẹ̀. Ẹ rí i pé àwọn Ìbàdàn kàn sí Portable fún ẹ̀ gẹ́gẹ́ mọ̀ pé òun ṣe àṣìṣe. Bẹ́ẹ̀ ni, Portable gan fún ẹ̀ mọ́ pé òun ṣàyèṣe, ó jáde, ó ṣe apology bẹ́ẹ̀ pé àwọn Ìbàdàn kan ní kò tẹ́ àwọn lọ́rùn. So ẹ̀yìn pé lẹ́yìn ìgbà yẹn ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí tí wọ́n ní ó na Nigeria government workers, tí wọ́n kó na government workers sáwọn ẹ̀ pọ̀ wọ́n wá fẹ́ jọra wọn. Ṣe ká pé Sálíbù àwọn ọmọ Ìbàdàn ló mú ní, I mean, ká pé àwọn ọmọ Ìbàdàn ni wọ́n sà sí ni, àbí ó kọ̀ wá coincident, àbó kọ̀ wá coincident? Kò ń ṣe pé àwọn Ìbàdàn tí wọ́n sà sí, ó kàn bọ́ sásìkò, àkókò kàn bọ́ sásìkò. Ṣùgbọ́n nǹkan bọ́ sásìkò, kò sí bọ́ sásìkò náà lọ́dọ̀ àwọn ilé àkáyè. Tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n wò ó pé kí ló lè fà á. Ní Yorùbá sọ pé tọmọdé bá ṣubú, á wò wájú; tágbà bá ṣubú, á wò ẹ̀yìn. Tọmọdé bá ṣubú, ìyá ní wá ibi tó ń lọ yẹn ni yóò máa focus gbọ́n tó láti dé bẹ́ẹ̀ lòun wò, ibi tó ń lọ yẹn ni yóò máa focus. Ṣùgbọ́n àgbàlagbà, àwọn ò ní wo wájú o. Bí wọ́n sì wo wájú, àgbà ó kọ́kọ́ wọ ẹ̀yìn náà. Ìtumọ̀ ẹ̀yìn àgbà yẹn ni pé, ah, kí ló gbé mi ṣubú? Ìtumọ̀ ẹ̀yìn dágbà wo yẹn pé kí ni nǹkan tó gbé mi ṣubú? Ṣé tí n bá tún dìde, tí mo bá tún lọ kàtàkàtà, ṣé mi tinú ṣubú again? Tágbà bá wọ ẹ̀yìn tí wọ́n rí nǹkan tó gbọ́n ṣubú yẹn, wọ́n wá yọ, wọ́n á mú nǹkan tó gbọ́n ṣubú yẹn, wọ́n á mú kúrò lọ́nà. Bẹ́ẹ̀ ni, wọ́n á mú kúrò lọ́nà. So this is strong warning fẹ́yìn fans Mandy Kiss. Warning ńlá ni fẹ́yìn fans Mandy Kiss. People should wise up. Ẹ̀yin people, ẹ̀yin lẹ́ ń follow wọn náà. Tẹ́tẹ̀ mọ̀ pé àwọn nǹkan tó lọ́n sọ pé ó bá àwẹ̀ jẹ́, nínú àwọn nǹkan tó bá àwẹ̀ jẹ́, ó díndín ní Mandy Kiss. Ó díndín nǹkan tó bá àwẹ̀ jẹ́, ó díndín nǹkan tó bá àwẹ̀ jẹ́ ní Mandy Kiss. Ká tó máa wá yọ ní part of body, ká máa yọ lẹ́yìn kankan. Mandy Kiss gẹ́gẹ́ fún ààrẹ bá àwẹ̀ jẹ́ lọ́tọ̀. Nínú àwọn nǹkan tọ́lọ́run ló bá àwẹ̀ jẹ́ ní Mandy Kiss wà, torí lára rẹ̀ lọ̀rọ̀ tó ti sọ yìí, òun ò pòsí o, tó túmọ̀ sí pé Mandy Kiss gẹ́gẹ́ fúnra rẹ̀, tí wọ́n bá ṣe fatiwa, tí ẹ̀ pé wọ́n máa ń ṣe fatiwa ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Ká ní Nàìjíríà fẹ́ ti fatiwa náà nísìn, Nàìjíríà fẹ́ ti fatiwa nílẹ̀ Yorùbá, nínú nǹkan tí wọ́n sọ pé ó ba àwẹ̀ jẹ́ ní Mandy Kiss wà. Wọ́n highlight ẹ̀, Mandy Kiss o, òun náà ba àwẹ̀ jẹ́. Ríbi Mandy Kiss lásán ṣe kí ni, kò bá àwẹ̀ jẹ́. Àwọn ọ̀rọ̀ yẹn ní ká gbọ́dọ̀ gbé síra wọn tó àlè márùn ká díjú náà. Àdẹ̀lẹ̀ bá mi ti àwọn ọdún yẹn, àdẹ̀lẹ̀ torí má jẹ́ ń tọ́ra yín, a lè torí pé ìwòkuwò ká má lọ social media. Kò possible. A lọ social media, kò ní bá ṣe ṣe á lọ social media, torí ohun tí Mandy Kiss sọ, social media láti rí. Àtúnṣe tẹ́mi náà ṣe yìí náà, social media náà láti rí. So a lọ social media, a lọ nínú àwẹ̀, a lọ, à ń lọ káwẹ̀ tó dé nínú àwẹ̀, a lọ táyà bá tún lọ tán, a tún lọ, a ra data. Ọlọ́run ní fi data wọn ní kankan wa. So nínú àwọn tí ó wàá báṣẹ́ wa jẹ́ ní wọn ni Mandy Kiss ó jáde sọ fún wa. Àti ẹ̀ bá gbàgbé, òun náà ló ya tattoo ní amálẹ̀ sí ìtàn ẹ̀ ní ìgbà kan, time tèmi mọ́ yẹn, time tí mo rí last ní online yẹn. So ẹ jọ̀ọ́, jẹ́ kí a kíyèsí ohun tó bá wa jẹ́, jẹ́ kí a kíyèsí. Ọlọ́run ó gba àwọn ẹnìkankan, Ọlọ́run ní jẹ́ àṣìṣe àṣedànù. Mandy Kiss ní Ọlọ́run á yípo. Tábà pé Ọlọ́run ó yípo, kì í ṣe pé Ọlọ́run sọ di Islam. Ìmúra tó múra, ìṣe tó ń ṣe nínú religion ta ní mẹ́ta nílẹ̀ Yorùbá, nílẹ̀ Nàìjíríà, kò sí tó fọwọ́ sí. Kìrìsìtẹ́nì kò fọwọ́ sí wọ̀kuwọ̀, ìṣẹ̀ṣe náà ò fọwọ́ sí wọ̀kuwọ̀, kọ́ṣọ́ àwọn bàbá wa ò fọwọ́ sí wọ̀kuwọ̀. Islam gangan fún ara rẹ̀, ẹ̀sìn tó dá pé, kò fọwọ́ sí wọ̀kuwọ̀. So Ọlọ́run á yí Mandy Kiss tó mùsùlùmí ni wọn, Ọlọ́run ó yípo nínú ilé tí ó kó ara rẹ̀ sí, tó òun ló kó rẹ̀ sí òṣèlú. Ṣùgbọ́n náà rabbika. Bye for now. Ẹ bá mi share lẹ́ẹ̀kan sí i.